Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo wá yìn ọ́ lógo ni, ayérayé nínú ayérayé. Mo ní ògo nínú ògo, ọlá nínú ọlá. Mo wá yìn ọ́ lógo ni, bàbá mi ológo dídán, ológo mímọ́, ológo àìdíyelé. Mo wá yìn ọ́ lógo ni. Ṣé fún dídá tó dá mi sí ni kí n wí? Mo ní ṣé fàánú tó pọ̀ rẹpẹtẹ ni kí n sọ ni? Mo ní mo wá yìn ọ́ lógo ni. Mebí ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló ti kú. Ọ̀pọ̀ ní ṣe fáfá ìbára kàkàkiri. Mo ní mo wá yìn ọ́ lógo ni. Kí ni mo lè dá ṣe? Kí ni mo lè dá sọ? Mo wá yìn ọ́ lógo ni. Ayérayé, ó tún ti jí mi lóòrọ̀ ẹni. Mo ní mo wá yìn ọ́ lógo ni. Mo ní o ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ yìn ọ́ ni lójoojúmọ́ ayé. Kábíyèsí, mo mọ̀ wá yìn ọ́ lógo ni. Ọlọ́run tí jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Àrí ìró àlá, gbanigbani ayé ń sáyà. Mo wá yìn ọ́ lógo ni. Kí ni mo dá ní? Kí ni mo lè dá sọ? Kí ni mo já mọ́? Àwọn tó dáa jù mí lọ, wọ́n wà mọ́ṣúárì. Ah! Ayé ti gbẹ́ kòtò ẹsẹ̀ mẹ́fà fún un. Èmi wá yìn ọ́ lógo ni. Nítorí n lórí méjì, n lẹ́sẹ̀ méjì, n lápá méjì ju bó ṣe dá mi náà lọ. Ọpẹ́ ìyìn àtògo náà ni a mú wá lóòrè ní gbogbo yín tẹ̀ wá nílé pátápátá. Ẹ jẹ́ jọ máa yin Elédùmarè lógo, ká jọ máa gbé e ga. Nítorí pé tí ìwọ bá ṣì ń ṣàròyé, mi ní kọ́bọ̀ lápò, mi ò bẹ́gbẹ́ pé, mi ò bẹ́gbẹ́ dọ́gba. Tó bá rántí àwọn tó wà nílé ìwòsàn, ó tún mọ̀ pọ́rọ̀ rẹ̀ tọ́pẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ rí gbogbo yín pátá tẹ̀ wá ní ilé ìwòsàn, a fi yọ̀ yín o. A tún fi ń bá yín rán Elédùmarè létí, kó fi tètè ṣíjú àánú wò yín, kó fi ṣíjú ayọ̀ wò yín. Mo sì ń gbà ládùrá gbogbo ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀ pátápátá náà ni Elédùmarè ó bu òróró ayọ̀ sí láṣẹ Ọlọ́run Ọba. Mo fi eléyìí náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín, lórí Star Times, níbi tí gbogbo ọwọ́jà iléeṣẹ́ Star Times tí ó lu jára dé dé òkè òkun jákèjádò. Gbogbo yín náà ni mò ń kí pé àkójúmọ́. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lú Aṣọ́nà fún aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ ti mọ̀ pé tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, èmi nìkan kọ́ ni máa ń wà. Èmi àti àwọn àlejò mi pàtàkì, àwọn onímọ̀, àwọn gbajúgbajà, àwọn celebrities lọ́lọ́kanòjọ̀kan náà lájọ máa ń wá sórí ètò ìjíròrò òwúrọ̀. Ṣé wọ́n rí tàárọ̀ yìí ó lágbára o, nǹkan kì í ẹsẹ̀ rà ló ní kíni. Ẹ sì mọ̀ pé èmi ò ní bá wọn hèrà tí ò lọ́mọ nínú. Mo tún ti bá yín gbé wọn dé, wọ́n á gbé yín dé bẹ́ẹ̀. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀, ṣàlàáfíà la bá yín.
Àdúpẹ́ mà, àdúpẹ́.
Ọlọ́run ṣe.
Ẹ káàbọ̀ mà. Ẹ wọ́n ará lè ti rojú yín bẹ́ẹ̀ tẹ̀ ṣe ṣe ẹ káàárọ̀, ṣàlàáfíà la bá yín ní ẹ́. Àwọn tíátíá ẹ ohun yẹn nìyẹn. Mi ní já yín, ìyá wa ló máa já yín fúnra wọn. Ìyá wa, ẹ tún kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí.
Yes ma.
Ẹ rọra mà.
Yes ma.
Ẹ wọ́n ará lè ti rojú yín, ṣùgbọ́n kí èmi tó fún yín láǹfààní pé ẹ máa ṣe àfihàn ara yín fún àwọn ará ilé. A jọ máa kọ́kọ́ sọ̀rọ̀ mọ̀ràn kékeré fún àwọn ará ilé. Ọ̀rọ̀ mọ̀ràn tí a sì máa fi ṣera wa létí lóòrè ní, òun náà ni èmi máa pe àkórí ẹ̀ ní báwo lo ṣe ń lo inú kan gẹ́gẹ́ bí ọkọ pẹ̀lú ìyàwó ẹ̀.
Báwo lo ṣe ń lo inú kan gẹ́gẹ́ bí ìyàwó pẹ̀lú ọkọ? Inú kan, ọkàn kan nínú ìgbéyàwó. Bá bá pé inú kan, kí ló túmọ̀ sí? Kí là ń wí? Kí là ń sọ̀rọ̀ lé lórí? Ọ̀pọ̀lọpọ̀ lọ́kọ láya ní àsìkò tá a wà yìí láàjọ lo inú kan mọ́. Wọ́n gbọ́ kókó jábélé, kálukú ló ń ṣe tiẹ̀. Wọ́n ní bọ́kọ̀ọ̀kan ò ré jìnrìn, ẹgbẹẹgbẹ̀rún ẹ̀ á lọ. Ṣé òun là ń ṣe nínú ìgbéyàwó tiwa? Ṣé kóńkó jábélé kálukú ní ṣe tiẹ̀, ṣé òun lẹ̀ ń ṣe nínú ìgbéyàwó tiyín? Ṣé tí ọkọ yín bá sọ pé "á" ní Kàfàǹṣà, tẹ̀yin dẹ̀ wà ní Màídúgùrí, ṣó ṣeé ṣe ká bá há lẹ́nu tiyín náà? Láíláì tí ẹ̀ ríra yín rárá. Wọ́n pé amúkùn ẹrù ẹ wọ́. Wọ́n pé òkè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀ láti bí ọ̀rọ̀ ti wọ́ wá. Kò sì sí ìgbéyàwó tí ẹ bá ti rí tó ṣe mẹ̀lọ mẹ̀lọ mẹ̀lọ. Ẹ kọ́kọ́ wá inú kan lọ láàárín àwọn méjì. Ẹ wo, ẹ má jẹ́ ń dènà pẹ̀lú èmi nìkan kọ́ ni mo wà lórí ètò ìyá wa. Bá bá pé inú kan, kí là ṣe ń lo inú kan? Bóyá kí ẹ bá mi gba àwọn èèyàn nímọ̀ràn nípa inú kan nínú ìgbéyàwó láàárín bí ìṣẹ́jú 2 sí 3.
Ẹ ṣé, mo kí yín lẹ́ẹ̀kan sí.
Yes ma.
Ẹ kú iṣẹ́.
Yes ma.
Inú kan mean ìṣọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ìṣọ̀kan nínú ìgbéyàwó jẹ́ ohun tó dára púpọ̀. Bá a bá ní ìṣọ̀kan, ìfọ̀kànbalẹ̀ á wà, ìtẹ̀síwájú á wà, àánú á dúró nínú ilé náà.
Bẹ́ẹ̀ni.
Kódà ìdàyedè kò ní pẹ́ kó tó bọ́ta nínú ilé náà.
Àánú.
Ìṣọ̀kan dára púpọ̀. Bá a bá lè máa lò ó, ah, èmi ò gbọ́ tí ẹ wo ò gbọ́ tèmi. Kò ní pẹ́ máa kúrò nínú ọ̀rọ̀ nígbà tá a bá ti ní ìṣọ̀kan.
Tí ìṣọ̀kan bá ti wà.
Bẹ́ẹ̀ ni, ó ṣe kókó, ó ṣe pàtàkì nínú ìgbéyàwó. Ìṣọ̀kan ni.
Ìyá wa ní ó ṣe pàtàkì. Wọ́n tẹ̀ mẹ́nu dé, wọ́n ní àánú á dúró nínú irú ìgbéyàwó bẹ́ẹ̀. Èdè àìyedè kò ní ráyè nínú irú ìgbéyàwó bẹ́ẹ̀ níbi tí ìṣọ̀kan. Ìyá wa, tá a bá tẹ̀ wá ní ìṣọ̀kan, ká pé ẹlòmíì á máa sọ pé òun ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé tọkọ òun bá ti ní kó jókòó síbí, kó jókòó síbẹ̀ náà ní ìṣọ̀kan ni?
Rárá, òótọ́ ọ̀rọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ibi tó òótọ́ ọ̀rọ̀ bá ti dúró sí, ìṣọ̀kan ni. Ọkọ á máa sọ pé báyìí la ṣe fẹ́ ṣe nǹkan yìí. Ìyàwó ò ní bẹ́ẹ̀ náà láti ṣe.
Bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ ni ohun tí baálé mi bá ti sọ náà ni.
Àríyànjiyàn ò gbọdọ̀ sí. Ìṣọ̀kan dára tá a bá pera wa jókòó. Lágbájá, báyìí ni mo ṣe wò pé ká ṣe o. Ìyàwó náà sì ní ọ̀rọ̀ tiẹ̀ náà tí ó sọ nínú ẹ̀ gẹ́gẹ́ bí n tó dáa. Wípé baálé mi, ah, bẹ́ẹ̀ tí ní a ṣe òun sì dáa púpọ̀ o. Ṣùgbọ́n bá tún wò pé tá a bá lè ṣe báyìí ńkọ́.
Á dẹ̀ tún dáa náà o, tẹ bá tún bá wa wò ó.
Bẹ́ẹ̀ bá tún, ìgbéyàwó mọ̀ jẹ́ ìṣọ̀kan.
Bá tún rọra
Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ ọkọ, tó bá jẹ́ A ló sọ. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ aya, A náà lẹ́ẹ̀bà ń bẹ́ẹ̀.
A náà ni, bẹ́ẹ̀ ni.
Torí nǹkan kan náà ni ó máa wà lẹ́nu wọn.
Lẹ́nu àwọn méjèèjì.
Torí pé wọ́n ti ní ìṣọ̀kan ni.
Ẹ ṣeun ìyá wa, àbọ̀rọ̀ náà máa ń sọ fọ́mọlúàbí wa tó bá ti dódò òkun wa báyìí, ká máa sọ di odindi.
Bẹ́ẹ̀ni.
Inú ilé tí ìṣọ̀kan bá ti wà, inú ilé tí lọ́kọ-láya tí wọ́n bá ti jọ ń lo inú ẹyọ kan, alágàtàgùn ò lè ráyè ń bẹ́ẹ̀. Báwo lẹ ṣe fẹ́ gbọ́ wọ́n sọ pé, wọ́n wí pé, lágbájá sọ pé ń bo, pé àláíláíláíláíláí, ẹ jọ̀ọ́ ẹ má bá mi sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀. Nítorí pé ìṣọ̀kan wà ní. Ẹ dákun ní gbogbo ibi tí ẹ ti ń wò wá, tí ẹ ti ń gbọ́ wá pátápátá. Ìṣọ̀kan ó dà nínú ìgbéyàwó. Ẹ jẹ́ ká mú lò gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Ìyá wa, nítorí pé ẹ̀yin ti wà pẹ̀lú mi lórí ètò, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé náà? Ká fi rẹsẹ̀ rájò nílé. Orin tó bá ti wù yín ni o. Ìṣe orin àwọn.
Èmi máa ń nífẹ̀ẹ́ Tọ́pẹ́ Àlàbí pọ̀.
Ìyá wa Tọ́pẹ́ Àlàbí lẹ fẹ́ ká lọ wò.
Bẹ́ẹ̀.
Ó dáa, ìyá wa ní ká lọ wò Tọ́pẹ́ Àlàbí. Ṣùgbọ́n tá a bá tún ti ń lọlé agbára lẹ́ẹ̀kan sí i, mi ò ní fẹ́ àwọn orin àwọn ẹlẹ́sìn Mùsùlùmí láti wá lọ wò.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, wọ́n ní ká lọ wò Tọ́pẹ́ Àlàbí ká fi fẹsẹ̀ rájò. Tá a bá padà dé ká wá tẹ̀síwájú nínú gbogbo ọ̀rọ̀ tá a máa sọ lénìí. Ẹ má lọ síbì kankan.
Nítorí ṣe rí àwọn eléyìí tí wọ́n jókòó yìí. Ẹ́ kí n má bẹ̀, ó dà, mo ti gbọ́. Ẹ̀yin náà ẹ mú nǹkan kẹ́ ẹ wá nǹkan kẹ́ ẹ fi fìdílé, nítorí pé tẹ́ni àdùn alárinrin gbọ́ngbọ́n pàápàá àtúnkọ́ sí. Ẹ kú kalẹ̀, àpàdà. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́sẹ̀ wa lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Mo sọ bẹ́ẹ̀ fún wa lẹ́ẹ̀kan. Ṣé wá rí àlejò mi tàtijọ́ ń sọ̀rọ̀ látàárọ̀? Mo mọ̀ pé ẹ ti dá wọn mọ̀, ẹ mo rìsáàfù ẹ̀ títí di àsìkò yìí ni wọ́n sì wà ń kalẹ̀, wọ́n wà digbí. Ìyàwó, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes ma, ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé mo lè sọ pé kí lè tẹ fine báyìí? Ah, Ẹ ti rẹwà jù.
Mi ì mọ̀ mọ̀ ni. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Ah, ó ga o.
Ọlọ́run ló ní orí
bẹ́ẹ̀. Mo ṣáà ń jí yín wò ní látàárọ̀ pé yé ọmọ olódùn tó
Ẹ ṣeun.
Ẹ rọra mà.
Yes ma.
Ẹ o, ẹ bá mi ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́ fún ara ilé. Orúkọ yín àti.
Orúkọ mi ò tí ì yí padà. Kí la ṣe Rukayat Tèmítọ́pẹ́ lórúkọ mi tí gbogbo wa mọ̀ sí Tọ́pì náà ni.
Ó ga jù.
Ẹ mọ̀ ń kíra mi.
Ẹ kíra yín.
Ẹ màálé mi lọmọ Ìbàdàn lé Olúyọ̀lé, ọmọ àjẹ̀bí yó, ọmọ àfikàrà òǹfọ̀rìn mọ́. Màmá kíra mi pé mi làníkẹ́ òjì, ọmọ Àrẹ̀sà, ọmọ dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò.
Ó pọ̀.
Ọmọ alépo mọdẹ, ọmọ wọlé òbúpo, ọmọ òtán rí gidi tá a fi rẹ sàlẹ̀kùn, ọmọ nfìnísí nfìnísí níbi rẹ̀ ṣàánú.
Ó ga jù.
Bọ́ọ̀lì òbúpo ní ìyá mọ̀dẹ lára èmi, ọmọ òdì mọ̀dẹ rẹ̀ sà ni, ọmọ ojú ló fín tó fi fọmọ fún pupa, ọmọ kò wẹ̀ kùnkùn ní sọkọ ìtòwẹ̀ tó mọ́rọ́ fóró.
Ó pọ̀, ó pọ̀ yẹ́yẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Ìyá wa, irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe? Gbogbo iṣẹ́ tẹ̀ máa ń ṣe pàápàá.
Mò ń ta, mò ń ṣe káràkátà nípa ká máa àwọn ọjà drinks, ká mu ẹlẹ́rìndòdò.
Ẹlẹ́rìndòdò. Agbèbó náà.
Ẹlẹ́rìndòdò.
Kaftan Television Yorùbá díẹ̀.
Òun náà ni. Then iṣẹ́ irun gangan, pé ká báyàn ṣe irun, inú iṣẹ́ náà ni mo wà.
Ẹ̀yàn láàyò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣùgbọ́n tí wàá yan iṣẹ́ kan láàyò tó tẹ́ ẹ fi di gbajúgbajà tá a fi mọ̀ yín
A dúpẹ́. Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
À ń sọ̀rọ̀ nípa marriage issue. Orúkọ tiwa ní Marriage Issue Counseling Initiative. A sọ̀rọ̀ nípa ètò ìgbéyàwó.
Ẹ jẹ́ alámòójútó ọ̀rọ̀ ìgbéyàwó.
Bẹ́ẹ̀ni. Ìgbéyàwó, bẹ́ẹ̀ni.
Bí ò ṣe ní túká.
Kọ́nà mọ́jú tú.
Bí ò ṣe ní forí sọ́gi.
Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ̀sí wà nídìí iṣẹ́ à ń ṣe counseling, marriage counselor àti gbogbo ẹ̀yìn. Ó ti tó bí ọdún mélòó?
Bí ọdún 2.
Bí ọdún 2.
Bẹ́ẹ̀ni.
Kí ló gbé yín dédé ẹ̀? Kí ni nǹkan tí ó wù yín nínú ẹ̀ tẹ́ fi wò pé, ah, iṣẹ́ yìí màá mú un láàyò?
Ó jẹ́ iṣẹ́ tí mo nífẹ̀ẹ́ sí lọ́pọ̀lọpọ̀ nítorí pé a rí i pé ìgbéyàwó gangan ló gbé orílẹ̀-èdè dúró, ló gbé inú ilé dúró.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ tá à ń bí gan ara ìgbéyàwó náà ni.
Ah ah.
Bó bàbá wa ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó, bí àbá tí sọ̀rọ̀ ìgbéyàwó kò tí ì sọ̀rọ̀ kankan.
Wọn jábọ̀ inú ìgbéyàwó ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó jẹ́ iṣẹ́ tí mo nífẹ̀ẹ́ sí lọ́pọ̀lọpọ̀. Tá a bá sọ pé kí ló gbé mi débẹ̀, mo rí i pé àwa obìnrin a ti ń ṣẹ̀ṣẹ̀ gbé lọ́pọ̀lọpọ̀. Ó jẹ́ nǹkan tó máa ń kan mi lómi inú. Eléyìí tí kọ́kọ́, tọ̀hún tí kọ́kọ́. La ṣe ní ká máa sọ̀rọ̀ nípa ẹ̀.
Ó ga.
Ọlọ́run dẹ̀ ń ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run á dẹ̀ máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run á máa gbà fún yín síwájú àti síwájú sí i.
Àmín.
Ṣé rí ọ̀rọ̀ eléyìí tí kọ́kọ́, tọ̀hún tí kọ́kọ́. Ó jẹ́ nǹkan tó máa ń kọ èmi gan lóminú lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ jẹ́ ń ṣe báyìí ná. Kí lẹ̀yin rò pé ó ń fà á? Bóyá kí n dẹ̀ sọ wípé àwọn ọmọ òde ìwòyí, ẹlòmíì á fẹ́ sọ pé òun ná 100 billion láti ṣe ayẹyẹ ìgbéyàwó. Ẹ bèrè ìgbéyàwó yẹn lẹ́yìn oṣù 6. Kí lẹ rí pé nígbà tí àwọn ìyá wa dẹ̀ rí kò rí bẹ́ẹ̀? Kí lẹ rí pé ó ń fà á ná?
Ìkọjá àyè pọ̀ láàárín ìgbéyàwó nísìnyí. Ohun ọwọ́ mi ò tó, ká fi gọ̀ǹgọ̀ fà á.
ká fi gọ̀gọ̀ fà á.
Lágbájá ń ṣe báyìí, èmi náà fẹ́ ṣe. Ó pẹ̀lú ohun tí ò jẹ́ kí ìgbéyàwó dúró. Àti wípé àìní ẹ̀kọ́ tó láti ibi tá a ti ṣẹ̀ wá.
Bẹ́ẹ̀ ò bá ní ọmọ mi ṣe mọ̀ pé kí ìjẹ́ kó lọ ilé ọkọ.
Bẹ́ẹ̀ ni.
Yóò sì sọ pé òun fẹ́ lọ.
Dáadáa ń gbà bá ti
Ọkùnrin mi gan ìṣe tán ìgbéyàwó, òun fúnra rẹ̀ ò tí ì ní ẹ̀kọ́ ìgbéyàwó.
Wọ́n bá ti ka yunifásítì tán, wọ́n ti kàwé tán nù.
A ti sọ pé bẹ́ẹ̀ dẹ̀ rèé, ẹ̀kọ́ ilé ọkọ wà lọ́tọ̀.
Ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n torí pé a ti dàpọ̀ lójú ó máa rí bẹ́ẹ̀.
Àti dàpọ̀, ìyá wa. Àti dàpọ̀, mo like bẹ́ẹ̀ ṣe sọ pé àti dàpọ̀ yẹn. Àbí ọmọ mi tó ṣà ti jáde ilé ìwé gíga, wọ́n dẹ̀ ti ṣe èyí tó ń ṣe wọ́kọ̀ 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 ti wọ́kọ̀, èyí tó ń ṣe wáyà wáyà wáyà, àwọn méjèèjì ti jọ rìn pàdé ara wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ mummy, I love him, I want to marry him, I love him. Àwọn náà dẹ̀ ní, "Ah, kí ló ń ṣe mí? Èmi náà bá ìyá alágbájá mú gèlè ní last week, ìyá èmi náà mú lace."
Bẹ́ẹ̀ni.
Torí àwọn òbí wa náà nígbà míì, wọn kì í wò pé àwọn ọmọ yìí tí wọ́n sọ pé "I love him, I want to ṣe kíní." Ẹ ní kọ́kọ́ sọ fún wọn gẹ́gẹ́ bí àgbàlagbà pé ó kọjá "I love him now."
Ẹ fẹ́fẹ́ rí tí ò jẹ́. N táwa náà fẹ́ ká yé orí wa kò jẹ́ a lè rántí wípé n táwọn ọmọ yìí tẹsẹ̀ bọ̀ yìí, n tí ò ṣe é bọ́ta láàárín ọdún kan ni. Ṣùgbọ́n gèlè tá a mú kò tí ì jẹ́ ká mọ bó ti ń lọ.
Lace.
Fìlà tá a fẹ́ mú, aṣọ tá a fẹ́ gbówó lé, kò jẹ́ àwọ̀ àwọn ọmọ tá a fẹ́ kó gbogbo nǹkan ọ̀hún lé lórí gan.
Ti fi lace. Mo ti fi lace yín ránṣẹ́ o, 100,000.
Wípé ṣó lẹ́ẹ̀kan gan. N tó fà á nìyẹn. Àwa ìyá àti bàbá, ká sọ pé òbí, a nífẹ̀ẹ́ fẹ́fẹ́ retí, àwa la wà ń bẹ̀. N tó fà á.
Ìyá wa, ibi mo dẹ̀ ń lọ ò jìn, ibi tí mò ń yà sí, òun ló pọ̀. Tá bá pé àwa òbí, àwọn òbí mẹ́wàá wà lọ́wọ́ wọn, púpọ̀ wà lọ́wọ́ wọn. Àwa náà, aṣọ tá a fẹ́ mú, gèlè tá a fẹ́ mú, kò jẹ́ ká tètè wò pé ọmọ tó fẹ́ lọ ilé ọkọ yìí, ṣé ó tiẹ̀ ti tó láti lọ ilé ọkọ? Ṣé ẹ̀yin ò wò pé ọmọ tó fẹ́ lọ ilé ọkọ, kò ń ṣọjọ́ tó fẹ́ lọ ilé ọkọ gan ló máa kẹ́kọ̀ọ́? Ìkẹ́kọ̀ọ́ yẹn gan ti bẹ̀rẹ̀ láti ìgbà tó ti bí. Ṣé ẹ̀yin ò wò pé ọwọ́ òbí gan ni tó pọ̀ tí wọ́ wà?
N tó pọ̀, ọwọ́ òbí ló wà. Ọwọ́ òbí ló wà. Àti wípé ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yẹn, nǹkan wo gan là ń ṣe lójú wọn?
Ẹhẹ́n, n tí mò ń béèrè gan nìyẹn.
Ẹ ta lòbí tó bí? Bó lòun náà ṣe ṣe lé ọkọ tiẹ̀ sí? Nǹkan wo là ń ṣe lójú àwọn ọmọ wa?
Lójú ẹ̀, ẹ̀kọ́ wo la fi kọ́ dàgbà?
Ṣọmọ tí ìyá àti bàbá rẹ̀ ń jà ní gbogbo ìgbà, ẹ̀kọ́ wo la fẹ́ kó mú kúrò ńbẹ̀? Àbọ̀ ọmọ tó jẹ́ wípé inú ilé wọn ìpè náà fi ń ṣọlá, ẹ̀kọ́ wo la fẹ́ kó mú kúrò ńbẹ̀? Àbí mi ò ní gbà fún ẹ, ò ní gbà fún mi tá a fi ń ṣe. Ṣé yẹn lọmọ tá a bí ń bẹ̀ fẹ́ lẹ́kọ̀ọ́? Àwa gan ti gbàgbé àti kọ́ Níbi tá a ti ń bá n tó kù díẹ̀ káàtó káàkiri.
Ń bo, ń bo. Olórí burúkú bàbá ẹ̀, ah, sorry.
Oríṣiríṣi, oríṣiríṣi. Bẹ́ẹ̀ béèrè lọ́wọ́ ọmọ mi pé kí ló kọ bàbá, yóò ní olórí ibo ni.
Ah,
Kí ló kọ? N tó ń gbọ́ ló ń sọ. Báwo wá la ṣe wá fẹ́ kí irú ọmọ bẹ́ẹ̀ kóun náà gbé ilé ọkọ?
Kó lọ ní ilé
Àbí kó fẹ́ ìyàwó tó dáa. Bó bá tiẹ̀ wá fẹ́ ìyàwó tó dáa, tóun náà níwà rere látara òbí tó ti bọ́ ọ̀tá.
Kó lọ ní ibùjókòó ayọ̀.
Tó ń
Tóun bá tẹ̀ wá ṣèṣì rí ọmọ tí wọ́n kọ́ tóun jáde láti léere.
Obìnrin tó dáa. Ìwọ tó kọ́ bó wá ló ṣe á ṣe tiẹ̀.
Ah, ó bọ́.
Ẹni tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó ni.
Ọbọ, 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 Ọlọ́run má jẹ́ ó bọ́ lọ́wọ́ wa. A dúpẹ́ fún irú tìyín náà báyìí tó jẹ́ pé Ọlọ́run náà ń lò láti máa to àwọn nǹkan tó ti wọ́ yìí.
Àmín. Olúwa ṣe. Alhamdulillah.
Nítorí àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọmọ mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ ló ti wọ́ wá.
Bẹ́ẹ̀ni.
Mo ti rí ọmọkùnrin rí tó jẹ́ wípé ó máa ń nà ìyàwó ẹ̀. Tó bá dẹ̀ ti nà tán, and get lost, get it kan, kan, you come back and kneel down, kó wá bẹ̀ mí. Tán ìjọ́ kan lọ̀rẹ́ ẹ̀ kan wá pè é pé kí ló dé tó ń ṣe báyìí? Wàá nà ìyàwó ẹ̀ tán, wà tí kò ní down. Ní, ah, bí daddy mi ṣe máa ń ṣe nìyẹn náà. Tí daddy mi bá dẹ̀ ti nà mummy mi tán, mummy mi dẹ̀ sì tún máa wá kúnlẹ̀. Wọ́n máa máa bẹ̀ wọ́n pé jọ̀ọ́, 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 má jẹ́ kára ilé kejì gbọ́. Ó lóun ní, ah, nǹkan tí daddy ẹ̀ ń ṣe yìí ò dáa tó. Ìwà yẹn ò dáa. Òun ò dẹ̀ mọ̀ ṣàìdá. Gẹ́gẹ́, mo ní kí n fi kín ọ̀rọ̀ yín lẹ́yìn ni. Ìyá wa, a ṣe ń padà lọ ìdí iṣẹ́ ọ̀rọ̀ ìgbéyàwó nítorí òun náà lẹ máa bá wa sọ tó pọ̀. Ṣùgbọ́n ìgbà tẹ́ dé ẹ ní iṣẹ́ irun lẹ máa ń ṣe. Ṣé ọ̀rọ̀ ìgbéyàwó yìí ṣó sì tún jẹ́ kẹ́ ráyè iṣẹ́ irun?
Ah, Kò fún mi láàyè púpọ̀ rárá. Kò fún mi láàyè, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ ó dúró.
Kò ní dúró. Nígbà bá ti jẹ́ nǹkan tó jẹ́ pé àtọkàn wá ní àtinúwá, nǹkan tí olóyìnbo máa ń pè ní passion.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Passion ni. Ọlọ́run ò jẹ́ ó dúró. Ó túmọ̀ sí pé iṣẹ́ irun ṣì ń lọ lápá kan, ó sì tún pa owó wálé dáadáa.
Ó ṣì ń lọ. Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé ìyá wa ń bì, dirídirí ni wọ́n. Ẹ máa pè wọ́n tẹ bá ti fẹ́ ṣe orí lóge, ẹ fẹ́ ṣe ìgbéyàwó fún ọmọ.
Àbí?
Tẹ bá ṣà ti pè wọ́n, wọ́n á darí lọ.
A mọ̀ ọ́.
Ẹ jẹ́ á ṣe báyìí, a tún fẹ́ lọ dé òkè lọ́hùn fún ìṣẹ́jú díẹ̀. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fẹsẹ̀ rajó?
Mo máa ń like Òṣùpá.
Hey, bá mi nu. Ah, Òṣùpá, ẹ ń bọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀ láìpẹ́. Bọ́dà mi, wọ́n ti ṣèlérí fún wa. Wọ́n ní táwọn bá ti dé láti ìlú ọba, ẹ sì ti wá dé báyìí. Láìpẹ́ láì jìnnà. Àwọn ìyá wa gan wọ́n bá wa pè yín. Ẹ sì wà.
Bẹ́ẹ̀ni.
Èwo nínú àwọn orin Òṣùpá lẹ fẹ́?
Wọ́n sọ̀rọ̀ kan nípa ìgbéyàwó.
Orin wọn pọ̀ nígbà ìgbéyàwó. Ó ní kan tán ṣẹ̀ kọ Àṣàkẹ́. Ọ̀rọ̀ ìgbéyàwó náà.
Ohun tó bá sá ti lọ lọ́rọ̀ ìgbéyàwó tí wọ́n sọ, mo nífẹ̀ẹ́ sí.
Ó dáa. Ó dáa. Ẹ o, wọ́n ní ká lọ wá bá mi tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Saheed Òṣùpá, Alhaji ni wọ́n. Ká fi ẹsẹ̀, ká fi orin wọn, ká fi ẹsẹ̀ rajó ńlé. Ó dàbí èmi á fẹ́ràn, mi mọ̀ bóyá àwọn lọ́kọ Àṣàkẹ́ yẹn. Ẹ ṣà bá wa wá Saheed Òṣùpá tó bá dà, tó ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó, ká fi ẹsẹ̀ rajó. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti sister mi, àtọ́ p a a a a a pọ̀. Àwọn lájọ wà lórí ètò léni, gbajúgbajà ni wọ́n tí wọ́n máa ń sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà nípa ọ̀rọ̀ ìgbéyàwó. Kí la ṣe lè mójútó ìgbéyàwó wa tí ò fi ní di nǹkan tí èṣù ń ju òkú pẹ́ǹtùká sí ní kòpẹ́kòpẹ́. Wọ́n jẹ́ onímọ̀ nípa ọ̀rọ̀ ìgbéyàwó. Ó náà la ṣe gbé wọn wá sórí ètò láàárọ̀ yìí. Ìyàwó, ẹ kú kalẹ̀ mà.
Ẹ ṣé.
Yes ma. Àwọn aráalé wọ́n ń gbádùn yín, wọ́n ń kó yín jẹ. Rush rush mú níwọ̀n lè jẹ yín tán. Wọ́n bá lo straw. Wọ́n lo everything. Nítorí pé a ti nífẹ̀ẹ́ láti rí yín láti ìgbà tó ti ṣe díẹ̀. So bá ṣe rí yín lénìí, ó jẹ́ nǹkan tó dùn mọ́ wa nú.
Olúwa ṣe.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín. Àmín.
Gbogbo ibi tó dáa tẹ̀ ní lọ́kàn tẹ fẹ́ dé, Ọlọ́run máa ràn yín lọ́wọ́ láti dé. Ẹ tún kọjá bẹ̀.
Àmín.
Ẹ sì ní gbàgbé àwa náà.
Àmín Ọlọ́run. Àmín.
A mọ̀ pé bó bá ti ń lọ bẹ́ẹ̀, ẹ mọ̀ rántí, ẹ mọ̀ pé ọlá ó yá o, a fẹ́ lọ Canada next week o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ìgbéyàwó la fẹ́ lọ sọ o.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá lọ? À máa lọ o.
Bẹ́ẹ̀ni. Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹsẹ̀ mi rè o. Ó dà ìyá wa. A máa sọ̀rọ̀ tó pọ̀ léni nípa lọ́kọláya tó jẹ́ pé kò sí bí ẹ ṣe forí ṣe, fọ̀rọ̀ ṣe tí wọ́n ò ní ìtẹ́lọ́rùn. Èmi wò pé ìwà àìnítẹ́lọ́rùn yìí ìwà ni. Ó wà lọ́kùnrin, ó wà lóbìnrin. Tí a sì wò pé àìnítẹ́lọ́rùn nínú ìgbéyàwó ó ti fa ìdí tí òkú pẹ́ǹtùká ti bọ́ sínú ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó. Ọkùnrin míì, gbogbo nǹkan tí ìyàwó ẹ̀ fẹ́ ṣe kò tẹ́ lọ́rùn. Èyí tọ̀rẹ́ ìyàwó ẹ̀ ń ṣe ló ranjú mọ́. Obìnrin míì, gbogbo eléyìí tọkọ ẹ̀ fẹ́ ṣe, á ní kò tí ẹ̀ ní ṣe ju ìṣẹ́jú 5 lọ. Ẹ wá bá ń bí ṣó ti lọ ṣe oní 30 ìṣẹ́jú ń bì kan ni. Ìtẹ́lọ́rùn náà ni. Ìyá wa, tá a máa ń sọ pé ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ní apá bíi pé ìtẹ́lọ́rùn nínú ìgbéyàwó láàárín lọ́kọláya. Inú ẹ̀ náà ni à ń fẹ́ obìnrin méjì, à ń fẹ́ mẹ́ta, ibẹ̀ náà ló wà. Kí ló túmọ̀ sí lọ́dọ̀ yín?
Ìtẹ́lọ́rùn bàbá ìwà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dá tó bá ti ní ìtẹ́lọ́rùn, ohun gbogbo ló ní.
Ohun gbogbo ló ní, bẹ́ẹ̀ni.
Ohun gbogbo ló ní. Ṣé ẹ rí ìgbà míì wà, ẹlòmíì rí ojú ni yóò máa wá wá ìròjú káàkiri. Ẹ jẹ́ n kọ́ lọ sọ́dọ̀ àwọn obìnrin wa.
Yes ma.
N tó rí lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ tó ń ṣojú ẹ yòyòyò, gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹlòmíì ò mọ̀, góòdì ló gbé dání, ó dìgbà wọ́n bá sọ di pàǹdà mọ́ lọ́wọ́. Ọkùnrin tó bá dáa, Mo máa ń sábà rí wípé àwọn ìyàwó wọn máa ń fẹ́ sojú kòkòrò tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Báwo la ṣe wá ń kọ́ kí nǹkan máa tẹ̀dá lọ́rùn? N téèyàn bá ti ní, kéèyàn jẹ́ ó mọ tẹ́ lọ́rùn. Ó kàn ń wòkè lásán ni. Sí nǹkan kan bẹ́ẹ̀.
Ah, ó ga o.
Ẹlòmíín tó ní wọn ò ní. Ṣùgbọ́n nítorí pé wọ́n mọ bó ṣe ń gbárùkù tí ń tán ní, ọ wàá rò bóyá wọ́n ní jù ọ lọ.
Ọ̀nà package. Ọ̀nà package.
Ẹlòmíín packaging ń lò.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ dẹ̀ rè, ìwọ tó ní gold yẹn, ò tọ́jú ẹ̀. Tó o bá lọ́kọ tó da, oríṣiríṣi la máa ń ṣe látara wípé à ń ṣojú kòkòrò. Ẹlòmíì ò ní, "Ah, ọkọ ọ̀rẹ́ mi yẹn, ó máa ra gold wálé, á ra ago wálé, ó máa ra fóònù fún ìyàwó ẹ̀." Èyí tó ń bá wọ́ tọ́jú ọmọ, tébi ò pọ̀ ọmọ rẹ̀, tó hàn lé ọmọ wá láti ilé ìwé, tó ń tọ́jú ẹ lọ́tùn lósì, kò mọ̀ ní tẹ́rù wọn lọ́rùn, wọ́n mọ̀ sojú kòkòrò.
tó bẹ́ẹ̀ wọ kíṣìnì, Pínpín.
Bẹ́ẹ̀ dẹ̀ rèé, n tó gbé dání ju tẹ́ni ń lọ.
Dáadáa.
Ẹ látara wípé n tó ṣojú yòyòyò nìwọ náà gà mú.
Ni wọ́n Wò.
Èyí tó dẹ̀ wà lọ́dọ̀ tí ẹni fọkànbalẹ̀.
Tó ṣe pàtàkì tó jẹ́ fọkànbalẹ̀.
So màá máa advice àwọn obìnrin wípé tó o bá fi n tó dáa lẹ́yìn tí ò dáa lọ́ọ́ gbé, n tó bá ti wà lọ́wọ́ wa, jẹ́ àtúnṣe.
gbogbo ayé.
Kọ́bọ́n ti ń nítẹ̀ lọ́rùn. Bó bá tiẹ̀ wá jẹ́ pé torí a lè rí 100% tán nínú tá à ń wá. Bó bá tiẹ̀ wá jẹ́ díẹ̀ náà, ibì kan ló kù sí, ẹ jẹ́ á pera wa. Ọkọ mi, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ wá àyè fúnra yín ká ní ọ̀rọ̀ àjọsọ.
Àjọsọ.
Látara wípé ibi báyìí, Ẹ jẹ́ á ní communication, ká máa bára wa sọ̀rọ̀.
Understanding.
Ibi báyìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìwà báyìí tẹ̀ ń wù, mi ì nífẹ̀ẹ́ sí. Ọkọ mi dáa, ṣùgbọ́n yóò mọ̀ pẹ́ dé. Gbogbo ìgbà ló dọ̀pù. Ó ti yé yín sìn.
Everyday laṣọ overtime.
So irú obìnrin yẹn á ní sùúrù pẹ̀lú rẹ̀. Á mọ̀ wípé ọkọ òun ni, kò ń ṣe ọmọ ọ̀dọ̀ òun. Láti mọ bá a ṣe máa gbé ọ̀rọ̀ kalẹ̀, bá a ṣe fẹ́ bára wa sọ̀rọ̀ pẹ̀lú respect ló ti gbọ́dọ̀ ṣe, pẹ̀lú àpọ́nlé.
Kalẹ̀. Kì í ṣàbúrò ẹ.
Kì í ṣàbúrò ẹ. So wàá lè ẹ jẹ́ á jọ sọ̀rọ̀ lénìí. Ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ara yín tí ò yé, ẹ jẹ́ kó mọ̀.
Ẹ dákun, kí iṣẹ́ yín fẹ́ jíṣu ẹgbẹ́ yín wà ní.
N tó ń ṣe. Ẹ kí ló dé tó jẹ́ gbogbo ìgbà ṣá ni ẹ̀sùn kẹrẹ fàkẹrẹ ọkọ̀ sá mọ́ ń dẹ̀yìn dúró?
Ojoojúmọ́ lẹ̀ ń pẹ́ dé.
Ó ṣeé ṣe kí nǹkan wà lára ọkùnrin òun láti ṣàlàyé fún wa. Ṣùgbọ́n gìrìgìrì wa kì í jẹ́ ó sọ. Òun ló jẹ́ ká máa wò pé ọkọ mi ní ìgbéraga, kì í fẹ́ bá mi sọ̀rọ̀. Ìyẹn tó bẹ́ẹ̀ nù.
Nígbà tó jẹ́ pé àwa gan-an àfi wọ́n ní Àìṣà àlàyé ọ̀rọ̀.
A farabalẹ̀. Àìsọ̀rọ̀ yọ̀rọ̀ ni. Èèyàn gbọ́dọ̀ nẹ́ẹ̀mí bí wọ́n ti ń bọ́kọ sọ̀rọ̀ láti sọ ohun tó bá ń dùn ẹ́, tó ò nífẹ̀ẹ́ sí nínú ìgbéyàwó. O ò gbọ́dọ̀ máa ń sọ láti ìbẹ̀rẹ̀ wípé má fẹ́ ẹni tó ò ní lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Má fẹ́ ẹni tẹ́ ẹ̀ ní lè jọ takọ̀rọ̀ sọ.
Ẹni tẹ́ ẹ̀ ní lè jọ takùrọ̀sọ.
Ẹni tẹ́ ẹ bá lè máa jọ sọ̀rọ̀, tó lè ṣàlàyé bó ṣe ń ṣe ẹ́ fún.
Tí ò ń ṣe keep short.
Ó ní kó wà pẹ̀lú ẹ̀.
Gbẹ́nu sọ́hùn.
Tí n bá ń sọ̀rọ̀ mọ́ dákẹ́, ó ti mọ̀ pé ìyẹn ju tiẹ̀ lọ nìyẹn. N tó bá jẹ́ déédéé èèyàn, ó ní kó mú. Ìyẹn tọ̀rọ̀ obìnrin. Ẹ wá rí tá a bá ń sọ̀rọ̀ tọlọ́kùnrin dé.
Yes ma.
Ah, àwọn baálé wa, wọn ò ní ìgbéraga o. Ṣùgbọ́n tèmi ní í ṣe, ó ti mọ́ wọn lára. Látara bá a ti tọ́ wọn. Ṣé ẹ mọ̀ pé ẹlòmíì, bàbá rẹ̀ mọ́ ń pàṣẹ ni.
Àṣẹ mi ló gbọ́dọ̀ múlẹ̀.
Kò ń jẹ́ kí ìyá rẹ̀ gbẹnu sí. Irú nǹkan báwọn máa ń jẹ́ kí àwọn ọkọ wa máa wò wípé èmi náà lè sọ. Ṣùgbọ́n ṣé ẹ rí ọkùnrin tí ò bá máa gbìyànjú láti máa gba àmọ̀ràn obìnrin lẹ́ẹ̀kọ̀ọ̀kan, yóò sọnù.
Á sọnù kó tó sọnù.
Yóò sọnù. Nígbà tó wó sì wà, tọ́lá wà, náà ń pè yín. Bó owó ò bá sí wọn, á pẹ̀lú míì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
Obìnrin tó sì wà lọ́ọ̀dẹ̀ wa, ó ń lẹ́ni kejì wa. Bó bá da, àwa àti ẹ̀ ní. Bó bá kù díẹ̀ káàtó, àwa àti ẹ̀ ní. Kí ló wá dé tá a lè gbọ́ràn sí lẹ́nu? A gbọ́dọ̀ máa gbìyànjú láti máa gbé agbára wa lẹ̀ díẹ̀ díẹ̀ láti jẹ́ kí inú ilé lálàáfíà.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ìtẹ́lọ́rùn tá a wá ń sọ̀rọ̀ nípa èyí, ọkùnrin mi ò ní ìtẹ́lọ́rùn lóòótọ́.
Yes ma.
Ló jẹ́ kó wò wípé mo fẹ́ fẹ́ méjì, mo fẹ́ fẹ́ mẹ́ta.
Tẹ̀ wọ́pọ̀.
Látara àwọn ọ̀rọ̀ tá a mọ̀ ń sọ síta àti sọnú ẹ̀ pé ọkùnrin tó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, obìnrin kan ní ó fẹ́. Ọkùnrin tó bá wá nífẹ̀ẹ́ ara ẹ̀, tó like ara ẹ̀ dáadáa, yóò fẹ́ méjì mẹ́ta, nítorí pé ìfẹ́ ara ẹ̀ ló fẹ́ ṣe.
Ìfẹ́ ara ẹ̀ ni.
Tá a bá wá sọ pé àìní ìtẹ́lọ́rùn ló jẹ́ ń lọ ọbẹ̀, èmi ì fi bẹ́ẹ̀ gbàgbọ́ rẹpẹtẹ. Bí ó ṣe wípé káwa fúnra wa mọ̀ wá tá à ń wù. Obìnrin mi ló lọ́kọ ẹ̀ síta látara ìwà tó wà lọ́wọ́ ẹ̀.
Látara ìwà ọwọ́ ẹ̀.
Bá a ṣe rọ́kùnrin tí ò dáa, làró obìnrin tí ò dáa. Bó o bá ti lọ́kọ ẹ̀ síta, yóò fẹ́ lómi.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwa náà ká tó lọ fẹ́ lómi, ǹjẹ́ àwa fúnra wa wùwà ara wa ná? Torí ní tí lágbájá sì ń gbà lọ́wọ́ ẹ̀.
Èṣù tó ń lé yín síta gan.
Ìǹtẹ̀ ń lọ bá ń ta gan, ìyálà Yéṣu ló wà ń bẹ. Torí ẹ̀mẹ́ tẹ̀ ń lọ bá. Ó better kí gbogbo wa kúkú jọ sọ́nù ilé, kó yíra wa yéké.
Bẹ́ẹ̀ ni o.
Ìyàwó kọ́ báyìí ló ń ṣe tí mi ò nífẹ̀ẹ́ sí. Kó dẹ̀ ṣàtúnṣe. Mi ò rí jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin mi níbi tí ẹ fi ẹnu sọlẹ̀ sí yìí? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mi, wọ́n máa ń wò pé, bẹ́ẹ̀ sọ pé ẹ wò pé bóyá ìtẹ́lọ́rùn nìkan ló ń kọ̀ sí tó níyàwó méjì mẹ́ta. Ẹlòmíì máa wò pé, "Ah, búrùjí ti dé. Mo lè ṣe bó ṣe wù mí. Jẹ́ kí n fẹ́ yọkan sí."
Màámi, ẹ jẹ́ á sòótọ́ fúnra wa. Ọkùnrin tọ́lọ́run bá ṣe làákàyè fún, gbogbo wọn kọ́ ló ní. Ṣùgbọ́n èyí tọ́lọ́run bá ní ó ní, á mọ̀ wípé búrùjí wà ní.
Búrùjí wà ní.
Béèyàn ò bá lò dáadáa, yóò mọ́ ń lọ. Látara àfẹnukọ, látara ìgbéraga, látara ètò nǹkan tó sọ pé ó tó.
Ìṣẹ́jú mélòó?
Bó o bá ní owó lọ́wọ́ gan ló yẹ kágbára rẹ wálẹ̀ lọ́dọ̀ ìyàwó rẹ̀.
Kó respect, kó.
Ṣòro àwọn tó wà ń tan, ń tán rí lọ́wọ́ yín náà ṣe ń ṣe sàlúùtù.
Bẹ́ẹ̀ ni.
Bó bá ilé tán, ẹni tó wà nínú ilé òun náà ni ó kù.
Wọ́n yìí máa padà lọ náà ni.
Tá a bá ti ní, ẹ jẹ́ kó jẹ́ àwọn ìyàwó wa gan la fi jẹ́ kó mọ̀ wípé a lówó lọ́wọ́. Ó ṣe kókó. Èèyàn lówó lọ́wọ́, ó wá bẹ́ bọ́ta, ó fẹ́ méjì mẹ́ta. Ẹ jẹ́ n fi ẹ̀kan gbàdúrà fún gbogbo wọn.
Yes ma.
Wípé Ọlọ́run ò ní jẹ́ wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé.
Àmín o, kémi náà fẹ́ kan ṣàmì.
N tó ti ń da, kó má di tí ó mọ̀ bàjẹ́.
Kó má tó máa tí ò ní ṣe kíní mọ́.
Ẹ jẹ́ ká mọ ibi tá a fẹ́ fẹsẹ̀ sí, ó ṣe kókó.
Ẹ̀yin ọkùnrin, ìyá wa, àwọn ará ilé rèé, ẹ bá ń kọjú sí wọn. Bẹ́ẹ̀ ṣe rọra ń bá mi gbà wọ́n nímọ̀ràn yẹn. Ń wọ̀ wọ́n lákínyẹmí ara dáadáa, ìtí tó sì jẹ́ titi wa náà, à ń mú un.
Bẹ́ẹ̀ni.
Mo ń sọ̀rọ̀ lọ nípa ọ̀rọ̀ àìnítẹ́lọ́rùn yìí.
Bẹ́ẹ̀ni.
Nípa nínú ìgbéyàwó. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ti fi àìnítẹ́lọ́rùn, bẹ́ẹ̀ ṣe sọ nígbà tí ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé wọ́n ti sọ góòlù ọwọ́ wọn nù.
Bẹ́ẹ̀ni. Wọ́n ń da lọ́dẹ̀ mọ́.
Pàǹdà gan kò ready àti dúró.
Kò ní pẹ́ dúdú.
Pàǹdà gan ò fẹ́ dúró. Torí pàǹdà gan máa wò pé, "Ah ah, ìwọ tó lè sọ góòlù nù, mélòó ló, ìgbà mélòó máa fi sọ ohun náà sínú ṣáláńgá." Ìyá wa, tá a bá rí ibi tí ìtẹ́lọ́rùn wà ní apá kan tí ò sí ní apá kejì, kí la ṣe fẹ́ ṣe?
Kò sí bá a ṣe fẹ́ ṣe, èèyàn méjì ló ní ìgbéyàwó. Kò ṣe é dá ṣe. Bóbìnrin bá sọ wípé, "Ah, ìgbéyàwó yìí, ọkọ mi ò sí nínú rẹ̀, ṣùgbọ́n ìmọ̀ manage ẹ̀," ó kàn ń tanra rẹ̀ ni. Bọ́kùnrin bá sọ wípé ọkùnrin ló nílé, tó bá padà yá ṣe tèmi, ẹ̀ ń tanra yín ni. Èèyàn kan ò lè dá ṣe. Torí pé ó máa ń súyàn.
Tó máa ń súyàn.
Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ ká ti ẹ̀ náwó ẹyọ kan síbẹ̀ rárá. Bóbìnrin kan bá da, bí ò bá lọ́kọ tó da, ìgbéyàwó òun kì í pẹ́ tú. Torí ìwọ̀nba lobìnrin lámúmọ́ra mọ́. Kódà ọkùnrin sì lámúmọ́ra jà wo obìnrin lọ. Bẹ́ẹ̀ ni. Oríṣiríṣi làwọn ọkùnrin ń ṣe lọ́tùn lósì láti wò wípé, ẹ, mo fẹ́ wo ìyàwó mi bóyá yóò lọ bòmíì. Èyí owó oúnjẹ, ẹ fi lẹ̀. Èyí ká kọ́ ọmọ lọ sí school, ká sanwó school, ẹ lẹ́ẹ̀tí ní, ẹ máa fi nǹkan tí ò dá test obìnrin. Ah. Bí ó bá tiẹ̀ máa fi gbogbo nǹkan test ẹ̀, mọ́ fowó test ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah, obìnrin rè owó rè. Obìnrin like owó. So tó bá ti ní ìyàwó, o gbọ́dọ̀ mọ̀ wípé o máa ṣe ẹ̀tọ́ ẹ gẹ́gẹ́ bí ọkùnrin.
Bó o bá wá ń ṣẹ̀tọ́, jẹ́ kó máa tún rí yín lé bí bàbá ọmọ náà. Ẹ má jẹ́ kí ilé ó máa lé yín. Ẹlòmíì, Sunday lásán ni ó wà nílé, ìjọ ìsinmi. Ìjọ ìsinmi òun kò tún ní dúró nílé, yóò tún bóde.
Àná ọ̀rẹ́ mi sáré ṣe kinní kan.
Ẹ ti gbàgbé pé àwọn ọmọ yín fẹ́ rí yín ni.
Fẹ́ sáré lọ.
Àwọn ọmọdé rè, wọ́n fẹ́ rí bàbá wọn.
Bẹ́ẹ̀ ni.
Látara ìwà kéékèèké táwọn ọmọ ń wo, ẹ mọ̀ pé ọkùnrin tán bá ti jágbe mọ́mọ, ọmọ ó jókòó.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n àwa la lárìnfín wọn. Bó bá ti wá jẹ́ pé ìyá nìkan ní í ṣe, ó ṣeé ṣe kí ìgbéyàwó yẹn má rí bá a ṣe fẹ́.
Yes now. Ó ṣeé ṣe kọ́ ọmọ gan má rí bá a ṣe fẹ́.
Bá a ṣe fẹ́.
Wọ́n dẹ̀ sọ pé ọmọ tí ò dáre tìyẹ́ ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n dàrú ni.
Ẹ̀ẹ́dẹ̀ dúró bá wọn tọ́.
Gbogbo ohun tí ò bá dáa náà ló máa ń sọ pé tóbìnrin.
Tóbìnrin ni.
Obìnrin ti wáyé tiẹ̀. Obìnrin wáyé tiẹ̀.
Kọ́lọ̀ ṣàánú wa.
Bó o bá wà nílé ọkọ, bọ́kọ rẹ ò tọ́jú rẹ, wọ́n ní ẹ̀ ṣe jókòó ń díẹ̀. Bó o bá bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ tí ó gbé, á ní ẹ ní sùúrù o. Bó bọ́kọ bá lọ bí àgbà ń rè, wọ́n á ní wípé lóde wọ́ lọ pa ni. Bó o bá tún fi ilé ẹ̀ lẹ̀, wọ́n á ní òrí àwọn oníṣìnà. Obìnrin ló gbé sórí, obìnrin gbọ́dọ̀ jẹ́ kórìí rẹ̀ pé gan ni. Ẹ̀ so tó bá wà nínú ìgbéyàwó, tí ẹni pé kó wá bó ṣe máa dà bọ̀, kò ṣeé dá ṣe. Ìgbéyàwó ṣe dá ṣe.
Ìyá wa ti ń jù ú, wọ́n ń jù ú ní ògúlùtù ni. Wọ́n ní obìnrin ló gbé ìgbéyàwó sórí.
Bẹ́ẹ̀ni.
Nítorí ẹ̀ la ṣe gbọ́dọ̀ máa fi ọ̀pọ̀lọpọ̀ sùúrù àti orí pípé tó. Bó bá sáré jáde, wọ́n pé ìta ń dùn mọ́, ìta fẹjú mọ́ ọ. Bó bá tún jókòó, wọ́n ní ọ̀rọ̀ dẹ̀. Wọ́n gùn gàràgàrà.
Oríṣiríṣi.
Èrè òpónú abọ́kọ̀ kúrúùtù. Ó túmọ̀ sí pé ó di dandan. Torí èmi ò rọ́kùnrin tán pé ní abáyàwó kúrí.
Ẹ ọkùnrin yìí kọjá ìyè wọn. Àwa náà la máa ń kọjá yìí. Ẹ rẹ lómi bí ó bá sí ìyàwó nísìnyí, ẹ ti mọ rí lórí social media. Yóò mọ post ni.
Ẹni ẹlẹ́ni.
Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń post, ó dáa o.
Bẹ́ẹ̀.
Ó dáa kéèyàn post.
Ó dáa, ṣùgbọ́n.
Má wàá bínú pé torí pé mò ń post, ọkọ mi ò post mi. Ẹ ọkọ ìyá kínní, ó máa ń upload ẹ̀ lójoojúmọ́ ni. Ah, wọ́n lè má gbà tiẹ̀ bẹ́ẹ̀. Àwa mọ́mí yín gan-an gallery là ń gbé. A sì like ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó wà òkè.
Ẹ bí n tá a bá fi pamọ́.
Òun ló níyì.
Òun ló níyì.
Ẹ báwọn bá mi ṣe sọnù.
Ọkùnrin máa ń fi wá pamọ́ díẹ̀díẹ̀ nítorí orí ara wa ni. Ẹ mọ̀ pé wọ́n máa ń tẹbi tó pọ̀. Ṣùgbọ́n tán bá tọ́jú wọ, o kàn ò ní lé ẹ jáde nígbà tí ò yẹ kán lé ẹ jáde. Wàá farabalẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n tó o bá ti ń fẹ́ ṣàpolówó mi, àní ẹ post mi. Wọ́n bá wá rí pé wọ́n ń post ẹjọ́ ara ẹni tí ó sọ pé kí ló dé. Àwọn nìkan lọ́kọ́ máa wà ní ìgbéyàwó ni.
Ó sú mi.
A tún ti bẹ̀rẹ̀ ogun nù.
Ó ga.
Bọ́ bá fi ẹ́ pamọ́, gbà fọlọ́.
Mo tiẹ̀ máa ń rí lórí àwọn social media dùn. Lọ́yìn ọ̀kan bá ti gbéyàwó ẹ̀ síta báyìí, ẹ ti rí comment. Ah, allow the single girls to rest. Allow the person that no have kìíní kan to rest.
Kìí ṣẹjọ́ wọn tí ń pariwo. Wọn rí n tó dá ń lé wọn ni. N tó fà á nù.
Allow the single mother to sleep. Máa ní pé dákun. Ẹ sì mú sùúrù.
Bẹ́ẹ̀ ni bọ́rọ̀ ń ti rí nù.
Ee, ìyá wa, ẹja sáré lọ síbi ìbálòpọ̀ díẹ̀. Ìtẹ́lọ́rùn. Torí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin máa ń sọ, torí tí ẹ bá ti rí wọn, wọ́n sọ pé ọkùnrin wọ́n wà polygamous in nature. Tẹ bá ti wá béèrè lọ́wọ́ pé kí ló dé, kí ló dé, ọ̀pọ̀lọpọ̀ obìnrin akànṣá máa forí ẹ̀ sọ pé wọn ò ní ìtẹ́lọ́rùn ni. Ṣé lóòótọ́ ni?
Kò rí bẹ́ẹ̀.
Yes ma.
Bá a ti ń sọ pé ọkùnrin like obìnrin, ọkùnrin fẹ́ gbélé gbé tán, ẹni tínú ẹ̀ ò bá dùn ló máa ń ṣe bẹ́ẹ̀. Inú ilé ẹ̀ ò dùn nínú ni. Gbogbo ohun tó ní ò jẹ́ nǹkan kan lójú ẹ̀. Torí èmi rò pé ìbálòpọ̀ ló lágbára jù nínú gbogbo nǹkan.
Bẹ́ẹ̀ ni.
Bó bá wá tẹni tó wá ń gbélé gbélé, ó yẹ kí ẹ mọ̀ pé ìgbésí ayé ò ju báyìí lọ lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n ọkùnrin míì wà tó jẹ́ wípé ó wù ú láti wà nínú ilé. Ṣùgbọ́n ẹni tá a fẹ́ bá ṣe ìbálòpọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti aya, ǹjẹ́ ó ti ẹ̀ gbà fún ọkọ rẹ̀ bí? N tó dẹ̀ kó 80% nínú ìgbéyàwó nìyẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Nígbà tá a bá wá takú gẹ́gẹ́ bí obìnrin, mi lè jẹ́ kọ́kọ́ mi bá mi lájẹṣepọ̀, ọkọ mi ì bá mi ṣe. Ṣé ẹ mọ̀ pé social media ló bá yé wa jẹ́?
Bẹ́ẹ̀ ni.
Àwọn obìnrin. Nítorí pé wọ́n máa ń sọ ńbẹ̀ ni pé, ah, wọ́n máa ń lọ ẹ̀mẹ́wàá, wọ́n máa ń bára wọn, kọ́ wọn kan fi ń ba ayé àwọn jẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
A sì ń sọ.
Ìbaniláyé jẹ́ gbà.
N tá a bá gbọ́ yẹn, wọn ò sọ pé ká fi ṣe ìwà wù nínú ilé.
Láìsí pé kò tiẹ̀ sọpọlọ kankan nú orí
Ẹ oníkálukú ò mọrú ọkọ tó ń fẹ́.
Tó bá jẹ́ èyí tó lè gòkè tó lè sàn bí wàá mọ̀ fúnra rẹ̀. Tó bá jẹ́ pé èyí tó jẹ́ pé ó máa ń rọra gùn ni, wàá mọrú ọkọ tó ní.
Bẹ́ẹ̀ ni ẹ sì ti mọ bẹ́ẹ̀ ṣe jọ rọra ń yí bò.
Ṣùgbọ́n a fẹ́ gbé ń tá a gbọ́ ń ta yẹn wá nù ilé tí ń balẹ̀ jẹ́ nù. Bọ́kọ rẹ̀ ò bá tiẹ̀ ṣe dáadáa, ẹlòmíì bó bá ń ronú kò lè ṣe nǹkan kan. Òun ni ó sanwó school, ni ó wo oúnjẹ fún yín, ló ń ṣaṣọ, gbogbo iṣẹ́ inú ilé èyí tó fẹ́ pọ̀ jù láti ṣe nǹkan sínú ilé, ọkùnrin ló mú. Ọkùnrin tó wá mú ilé á ní kára rẹ̀ mọ̀ sí bákan.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ti ẹ̀rí tí ò bá ti sí ṣéǹjì tó pọ̀ lápò Kò sí nǹkan tó fẹ́ gbé fún kẹ́.
Òun náà ni owó ni. Kíní ó dẹ Yóò dẹra lẹ̀ ni. Yóò dẹ iṣẹ́ òbí tá a ti ń róbìn gidi nù. A mọ bó ṣe máa máa bọ́kọ ẹ̀ sọ̀rọ̀. N tó bá yẹ lásìkò, a mọ bó ṣe fẹ́ wo oúnjẹ tó ń jẹ. Báwo ni mo ṣe lè ṣe oúnjẹ? Irú oúnjẹ báyìí ló yẹ kó jẹ. Irú nǹkan báyìí ni ò yẹ ń fún jẹ. Ó da nǹkan báyìí ló yẹ kó mu. Nǹkan báyìí ni ò jẹ́ ó mu. Ṣé ẹ mọ irú nǹkan yẹn? Ó máa jẹ́ kí ara ọkọ ẹ ṣe kíni kó máa padà bọ̀ pò.
Ó tiẹ̀ tún ṣe.
Bá a sọ̀rọ̀ tùnú, jẹ́ kí inú ẹ̀ máa dùn. Ọkùnrin míì bó bá ń bọ̀ nínú ilé, aya rẹ̀ ó ga ni. Ẹ wá ní kí irú ọkọ ń dórí bẹ́ẹ̀dì.
Kó wá sọ pé òun fẹ́ ṣe nǹkan.
Kò lè ṣe nǹkan kan.
Ìyá wa, ẹ má bínú. Eléyìí gbé mi lọ́kàn. Kí la wá fẹ́ ṣe sọ́rọ̀ àwọn motivational speaker ìsọnù yìí tí wọ́n ń fi ojoojúmọ́ ayé kọ́ àwọn ìyàwó ilé ní ẹ̀kọ́ tí ò dáa? Ká tiẹ̀ gbọ́ pé wọ́n sọ pé tó bá ti kọjú sí ẹ kó tá, tó bá ti kẹ̀yìn sí ẹ kó tá, tó bá ti kú ọ nìkan tó rọra pa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé ni wọ́n ready àti tẹ́rù ara wọn pa. Wọn tiẹ̀ dúró kó kọjú sí wọn. Bọ́n ṣe ń gbọ́ ni wọ́n fẹ́ lọ máa tẹ̀sí ẹ̀ wò.
Àwọn tó ń kọ́ wọn ṣe rí social media, ó wà fún oníkálukú ni láti sọ ohun tó wù níwájú kámẹ́rà. Kò sẹ́ni tó sọ ọlọ́pàá tó fẹ́ mú ẹ sí yàn. Ṣùgbọ́n àwa táwa ń gbọ́, èwo ni wọ́n ń tẹ̀lé? Wà á dọ́dọ̀ he, wà á gbọ́ tiẹ̀. Wà á kọjá síbí, wà á gbọ́ tiẹ̀. Yóò dàrú mọ́ ọ lójú.
Àá ni mò ń sọ wípé wọn ò dúró kó kọjú sí wọn.
Káwa fúnra wa máa digest ẹ̀. Ó bá gbọ́rọ̀ ronú sí kó o tó ṣe. Ẹ rí i pé àwọn single mother ti pọ̀ ń ta látara pé mi ò lè dúró mọ́. Wọ́n họ nìyẹn. Wọ́n mọ tó ju wọn rí báyìí.
Single mothers ti pọ̀ ń ta látara pé a ṣáà fẹ́ ṣe hook up ni. Èmi náà ṣáà fẹ́ lọ tọ́ eléyìí tó ṣe báyìí. Èmi náà ṣáà fẹ́ lọ tọ́ wò ní gbòòrò. Inú mi dùn bí ọ̀rọ̀ tẹ́ sọ pé a rí nǹkan ṣe sí ọ̀dọ̀ àwọn motivational speaker ìsọnù. Torí gbogbo ìgbà tí data bá ti wà, tí kámẹ́rà sì ti wà, ló bá ti bọ́ wájú ẹ̀.
Bọ́ wájú ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́, ìyá wa ń gbà wá nímọ̀ràn pé ẹ máa lọ tún un rò. Nítorí pé ìyá mi kan ló ń sọ, wọ́n ní ọmọbìnrin yẹn ń sunkún wípé ọkọ òun ó ṣẹ̀ṣẹ̀ gbọ́mọ jòjòló dání. Bóyá mi mọ àṣìṣe tó lọ́kọ ẹ̀ ṣe, bóyá ó ti ń pa ọmọbìnrin kan àbí nǹkan kan, ó ṣà ń sunkún pé inú òun ò dùn. Àwọn motivational counselor pa tí wọ́n máa dáhùn, kúrò nínú ilé ẹ̀, gbégbégbégbégbé, you need your sanity, you need your kíní kan. Ìyá mi wá lòun wá sọ pé, àhá, ọmọkùnrin yìí ṣé ó sọ pé òun ò fẹ́ mọ́? Ó ní rárá. Ó ń tọ́jú ẹ, ó sọ pé òun ò tọ́jú ẹ. Ọmọbìnrin yẹn ní rárá. Ọmọ tó gbé dání kò bẹ́ẹ̀ fún lóúnjẹ, ó ní ó ń fún lóúnjẹ. Kí wá ní ìṣòro ẹ̀ báyìí? Tó o bá kúrò nínú ilé ọmọkùnrin yìí, lẹ́yìn oṣù 6 àbọ̀dún kan tó bá rẹ́ni pè ẹ́, side chick ló ṣe o. Ṣùgbọ́n níbi tó o jókòó sí, ìyàwó ilé ni ẹ́. Ọkùnrin ẹni tí oníyàwó ẹ̀ ń gbé kiri, side chick sì ni.
Àwọn obìnrin inú ilé ò tiẹ̀ dẹ̀ mọ́ra wa lọ́gàá. Ọ̀gá ni wá.
Bẹ́ẹ̀ ni, ìyá mi.
Ọ̀gá ni wá. Obìnrin tó bá wà nínú ilé ọkọ kó mọ kíra rẹ̀ kú oríire. Àti ọ̀gá ẹni tó wà níta ni.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣùgbọ́n torí pé a mọ ohun t'Ọlọ́run bá gbé fún wa ló jẹ́ ká máa kọjá àyè wa. Kò sẹ́ni tójú ẹ̀ ò ní rí nínú ìgbéyàwó. Oríṣiríṣi, báwo ni mo máa pe challenges?
Ìdojúkọ gbogbo ẹ̀.
Ìdojúkọ lóríṣiríṣi ló máa rí.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó bá ní sùúrù, tó dẹ̀ ń ṣàdúrà, wà á dé ibi tó ń lọ.
Èèyàn á dé ibi tó ń lọ nígbà tí ò bá ti sọ̀rọ̀ domestic violence bẹ́ẹ̀.
Ǹjẹ́ ò ti Ìyẹn ló le. Ọkùnrin tí ń ná ìyàwó ẹ̀, bóyá kí ẹ gbọ́. Bọ́kùnrin bá ń lu ìyàwó, ẹranko ni. Ẹranko làwa ń fi wé.
Animal.
Ẹran. Tó bá jọ́kùnrin gidi, tó jẹ́ ẹni tó ń kọ́ tó sì gbẹ̀kọ́, tó tún wá túnra rẹ̀ kọ́, á mọ̀ pé obìnrin ò yẹ lẹ́ni tá à ń lù.
Àbí?
Káyé náà ìyàwó wa mọ́.
Ẹ ṣeun ìyá wa.
Kí gbogbo ẹ̀ lè dáa.
Àmín Ọlọ́run. Èmi kò tiẹ̀ máa ń sọ fún àwọn ọkùnrin nígbà tó bá nà án tán, tó tún wá dọwọ́ déré, tó wá ní ẹ̀ súnmọ́ nà. Ṣé ẹ̀yin ọkùnrin ẹ kì í rò ó ni?
Wọ́n ń rò ó. Ẹ mọ̀ pé ọkùnrin burú díẹ̀, àwọn ọkùnrin kan ni tá a bá ń sọ ká máa yànnà náà.
Ẹ ọkùnrin tó ti ń nà ìyàwó ẹ̀ náà là ń sọ̀rọ̀ Àwọn là ń sọ̀rọ̀ wọn.
Àwọn tó ń nà ìyàwó wọn yẹn. Àwọn èrò pé obìnrin ò kì í ṣe ẹlẹ́dẹ̀ odò bíi tiwọn. Ẹni tó nà ìyàwó ẹ̀ sínsìn tó tún wá sọ pé ó fẹ́ bá a ṣe tọkọtaya, ó rí pé bí ìgbà tó ń kọjá yìí ẹni, inú obìnrin yẹn ò lè dùn.
Ìyá wa, ẹ ṣeun gan ni, torí tá a bá ní ká máa sọ lọ títí dọ̀la lọ́rọ̀ tá àwọn ọ̀rọ̀ tá a ti mẹ́nu lé yìí, a lè parí ẹ̀, a lè parí ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin gan ẹ ti sọ tó pọ̀, ẹ ti sọ tó pọ̀ nù gbogbo eléyìí tá a mẹ́nu lé lénìí. Ẹ̀yin ipá ò ní pín in láṣẹ Ọlọ́run wa.
Àṣẹ Èdùmàrè.
Ilé tiyín náà kò ní dàrú láṣẹ Ọlọ́run.
Àṣẹ.
Kó tó di pé ẹ máa dágbére tán pátápátá fún wa lórí ètò lénìí, ẹ kàn ṣáà bóyá àmọ̀ràn, kí n sọ pé àmọ̀ràn ẹyọ kan tẹ́ ẹ̀ ń mú bọ̀ láti ilé, bóyá tí mi tí ì sọ̀rọ̀ débẹ̀, ẹ bá ń gbà wá ará ilé ká máa fìyẹn náà sọ pé ó dàárọ̀.
Ẹ ṣé gbogbo ẹ̀yin ará ilé, ẹ kàn jẹ́ ká mọ̀ wípé béèyàn bá wà nínú ayé yìí, kó máa dúpẹ́. Gbogbo ipò tá a bá ti wà, ẹ jẹ́ á máa dúpẹ́. Olówó, ò lówó, olọ́rọ̀, ò lọ́rọ̀, ó jẹ́ èèyàn, ò jẹ́ èèyàn, mọ̀ wípé àárín ló wà, kì í ṣe sálẹ̀. Àdúrà ni kó máa gbà pé kọ́lọ́run náà gbé wọn náà sókè. Ọlọ́run ò ní fi gbogbo wa lẹ̀ láṣẹ Elédùmarè.
Àmín Ọlọ́run. Mo sì ti wá mú eléyìí nínú gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yìí wípé àárín ló wà, kì í ṣe ìsàlẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ náà ló sì ń nàgà tí wọ́n fẹ́ dé ibi tó ti dé, tí Ọlọ́run ò dẹ̀ tí ì gbà fún wọn. Ó túmọ̀ sí pé ààyè ọpẹ́ yọ ọ́ lẹ̀. Ìyá wa, ẹ bá mi ṣe àfihàn gbogbo social media handles yẹn pátápátá fún ara lẹ̀.
Tẹ́ ẹ bá dórí Facebook náà, ẹ bá Tọ́pì náà níbẹ̀. Bá a dórí Instagram, Tọ́pì náà ni. Orí TikTok, Tọ́pì náà ni náà lè máa bá ń bẹ. Àtọ́pì náà ni.
Ẹ̀hẹ́n, àtọ́pì náà ni. Gbogbo social media handle ìyá wa pátápátá, àtọ́pì náà ni. Tí ẹ̀yin bá ti ní àdojúkọ kan tàbí méjì nínú ọ̀rọ̀ ìgbéyàwó yín, tí ẹ̀ ń wá olóòtú tàbí olùbádámọ̀ràn tí ẹ fẹ́ bá dámọ̀ràn, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí ìyá wa, àtọ́pì náà ni. Àwọn kì í ṣe èèyàn tẹ́ máa tẹ àtẹ̀jíṣẹ́ sí tí wọ́n máa fojú fò ó. Wọ́n á dá yín lóhùn, wọ́n á sì fún yín ní èsì tó dáa. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní kìdó kò pọ̀ ṣókí, òun náà ni ọbẹ̀ oge. Ṣùgbọ́n ọbẹ̀ oge tèmi, ata tó bẹ́ẹ̀ iyọ̀ gan pàápàá ó dùn. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́, Ayọ̀ Olúwaṣọlá fún mi, Aláṣàkẹ́ tí ń gangan. Tí wọ́n fẹ́ mi náà pàdé, ẹ tẹ̀lé mi lórí gbogbo ẹ̀rọ ayélujára tèmi náà, àtọ̀nàbàjò Ọláwálé, Ọ̀nàbàjò Ọláwálé, gbogbo social media handles mi pátápátá, Ọ̀nàbàjò Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, tàbí tẹ̀yìn náà bá dàbí àtọ́pì náà ni, tẹ́ẹ̀ náà fẹ́ wá darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá, ẹ o ẹ tẹ̀ @KaftanTV Yorùbá náà ni, a rí gbogbo èròǹgbà yín, a sì dá yín lóhùn lọ́gán náà la máa dá. Ìyá wa, bá a ti sọ pé eré àtayọ̀ náà lá pàdé. Ẹ jẹ́ àjọ máa jọ̀wọ́ sáwọn aráalé pé ó tún dìgbà kan náà tẹ́ ẹ bá wá darapọ̀ mọ́ wa nígbà míì.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.